Kí ni nǹkan tó fà, kí ni nǹkan tó jẹ́ àṣírí tí ń bẹ ń bi iṣẹ́ àwẹ̀ náà ní ọ̀ranyàn lé wa lórí? Oníbèrè lè máa béèrè lọ́wọ́ wa. Ìkẹta wa sọ òun ni pé àti kọ́kọ́ mọ̀ pé gbogbo nǹkan tó bá lékè ọlá bá pa wá láṣẹ rẹ̀, gẹ́gẹ́ bí Ìmáàmù Sa'di ṣe sọ pé ad-dinu mabniyyun ala al-masalihi fi jalbiha wa dar'i lil mafasidi, pé ẹ̀sìn wa gbogbo nǹkan tán máa lé lórí náà ni pé ní ala al-masalih, lórí àwọn oore, ala al-masalih, lórí àwọn àǹfààní, ala al-masalih, lórí gbogbo nǹkan tó ṣe pé yóò jẹ́ ìwúlò fún wa. Bákan náà sì tún lórí dídí ṣe kí ni dídá ìfàtì rẹ̀ àbí dídí gbogbo nǹkan tó bá jẹ́ àbúrú lọ́wọ́. Tá bá fẹ́ wò nínú àwọn òye tí wọ́n ń bẹ nídìí pé bóyá wọ́n ṣe àwẹ̀ Ramadan lé wa lórí, òun ni pé tá bá wọnú Zadul Ma'ad títí Imam Ibn al-Qayyim rahimahullahu ta'ala níbi ìdí ẹlẹ́ẹ̀kejì, a rí bóyá àwọn kìíní yàní edition lè yàtọ̀ síra wọn, àmọ́ tá bá wo bí àwọn nínú àwọn edition tó tá bá ti wo bí page 28 nínú tírà náà, wọ́n sọ àwọn àlàyé díẹ̀ fún wa nínú àwọn òye tí ń bẹ ń bi ṣíṣe ọ̀ranyàn Ramadan lé wa lórí. Tá bá fẹ́ wò nínú rẹ̀ ni pé ìmọ̀ apáyà Allah subhanahu wa ta'ala, ẹni tí bá ń wá ìpayà Allah nínú àwọn ọ̀nà ibi tó lè tètè tí rí òun náà níbi àwẹ̀. Tá bá wo àyà tó ṣe pé àyà tó ń farida, tó ṣe pé àyà ìmọ̀ ni nínú Al-Qur'an nípa ọ̀rọ̀ àwẹ̀, òun náà ni yá alladhi àyà 183 tá a sì tọ́ka sílẹ̀ kan, yá alladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. A rí pé àyà tá a rí yìí nísìn, wọ́n sọ fún wa pé la'allakum tattaqun. Gbàtà tún sọ àwọn àyà tá tún fẹ́ lọ léwo àyà márùn tí wọ́n tún fi sọ̀rọ̀ àwẹ̀, ibi ọwọ́ parí rẹ̀ ní kí la'allahum yattaqun, wọ́n tún ní pé káwọn yẹn bá fi lè páyà Allah subhanahu wa ta'ala. Tó bá wá rí báwọn, àti àwẹ̀ ó jẹ́ lára àwọn nǹkan tá a máa fi ń rí bí rí ìfinrinlẹ̀ ìpayà Allah subhanahu wa ta'ala, fẹ́ni tí máa ń wá ìpayà Allah subhanahu láfi rí pé lásìkò àwẹ̀ á rí àpẹẹrẹ ìpayà Allah subhanahu wa ta'ala máa ń rinlẹ̀. Àwọn tí wọ́n fẹ́ gbàwẹ̀, àwọn tí wọ́n fẹ́ kírun, àwọn tí wọ́n fẹ́ ṣe kíni yọ zaka, àwọn tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ olóore ọlọ́kùn òjọ̀kan, á wá rí gbogbo kálukú, á rí tí sáfù gùn ṣe wọn tètè máa kún ní àwọn ọwọ́ bẹ̀rẹ̀ àwẹ̀ tó ṣe gbogbo kálukú ọkàn rẹ̀ ti wà ń bibẹ̀, ìpayà Allah subhanahu wa ta'ala ó ti ń ṣe kíni, ó ti ń ja kálukú lógún nínú ẹ̀mí rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun náà wá ní pé ìmọ̀ gbìmọ̀ yìí pé tá a bá ti ń gbàwẹ̀ yóò máa ṣe ìran wa létí pẹ̀lú ìdẹ̀ra Allah subhanahu wa ta'ala tó ṣe lé wa lórí. Bóyá àwa tá à ń rí mẹ́ta jẹ lójúmọ́, bóyá àwa tá a tún ní àwọn snacks, àwọn nǹkan kọ̀ọ̀kan tá a tún fi ń ṣe pé ní pápánu tá a fi ń panu yàtọ̀ sí mẹ́ta tá à ń jẹ lójúmọ́. Àmọ́ tó bá ti dàsìkò àwẹ̀ yìí náà máa mọ̀ pé àṣé báyìí ní ṣe máa ń rí fáwọn tí wọ́n yé tètè rí oúnjẹ jẹ láàárọ̀, àṣé báyìí ní ṣe máa ń rí fáwọn tó ṣe pé bóyá títí tàárọ̀ tán bá tún ti jẹ báyìí ó tún di alẹ́, ní ó fi á máa mọ ìdẹ̀ra tó bá lékè ọlá ṣe fún ni. Bákan náà tún ni ó tún wà ń bẹ̀ pé tarbiyatu nafsi ala al-iradati wa quwwati tahammul, ìmáa rí ẹ̀mí ara ni, torí pé àsìkò Ramadan ni madrasa ni ló jẹ́, àwẹ̀ jẹ́ bí madrasa àtarbiya wa tahdhib wa tasfiya ni. Àwẹ̀ jẹ́ ilé kéwú tó ṣe pé a fi máa ń ríra wa, èèyàn fi máa ń rí ẹ̀mí ara rẹ̀, èèyàn fi máa ń gbìyànjú láti rí ẹ̀mí ara rẹ̀ lórí nǹkan tó bá fẹ́, láti rí ẹ̀mí ara, láti kọ́ báwo ni èèyàn ṣe máa ń rí ẹ̀mí lórí nǹkan tí ó bá fẹ́, lórí nǹkan tí ó bá lóore fún un, báwo ni ó ṣe máa rí ẹ̀mí ara rẹ̀ lórí bí ó ṣe lè jẹ́ni tí yóò lè lẹ́mìí àti lè máa gba nǹkan mára àbí ní àmúmára. Torí bẹ́ẹ̀ ìtumọ̀ wa gbà wá tún já lọ lè mọ̀ wọ́ ẹlẹ́ẹ̀kẹrin fi sawmi qahru Shaitan. Tá a bá ti ń gbàwẹ̀, àti ń fi ara ní ṣe èṣù báwọn, àti ń borí èṣù báwọn, àti ń la èṣù mẹ́lẹ̀ báwọn. Nítorí bẹ́ẹ̀ ẹja gbìyànjú kí à ń jẹ́ni tí ó wà wájúwájú náà àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan àbí ní àwọn oṣù míì tó tún lè wà ní ẹ̀yìn rẹ̀. Bákan náà wá ní pé ẹ̀tún má jà gbàgbé pé àwẹ̀ tá a rí yẹn yutahhirul badana minal akhlaqi ar-radi'ati wa yuksibuhu sihhatan wa quwwa. Pèsè rí àwẹ̀ lára nǹkan tí máa ń ṣe sábàbí rẹ̀ ni pé a máa fọ ara mọ́, a máa ṣe kíni, a máa mọ́ ara ẹni níbi àwọn nǹkan tó jẹ́ àwọn dàrúdàpọ̀ àbáwọn nǹkan tí ò da tí ò yẹ kó wà nínú ara ọmọ ènìyàn. Bákan náà tó ni a tún máa wá fún yàn ní agbára, okun àti agbára, àlàáfíà kún rí àlàáfíà. Torí gbogbo àwọn tí wọ́n mọ irú eléyìí, àwọn ọ̀dà táwọn náà jẹ́ bí kíni, táwọn náà jẹ́ bóyá fi àwọn philosophers àbáwọn tá ní pé kíni àwọn scientists táwọn náà sì ń ṣe kíni, wọ́n ti ń recommend fún àwọn èèyàn pé kí wọ́n máa lọ lè gbàwẹ̀. Àìmọye àwọn ẹlòmíì tó ṣe pé nǹkan tí ń dààmú rẹ̀ nínú àwọn àìsàn, àwẹ̀ náà ni lọ́ba àlekíọ́lá lò fún ní sábàbí àti fi ṣe kíni, àti fi kóra rẹ̀ kú àbí fi bọ́ níbi nǹkan tí à ń sọ yìí. Kọ́ba àlekíọ́lá kó ṣe àánú fún wa. Tó tá bá ti wá gbọ́ yé pé àwẹ̀ fúnra rẹ̀ ní ọlá.
Àsìkò Ramadan fúnra rẹ̀ náà tún wá ní ọlá títẹ̀ lọ́tọ̀, nítorí tá a bá wọnú àwọn àdìsí tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ, ìjà mú àdìsí ọyọ̀ kan wá. Àdìsí Abu Hurairah radiyallahu ta'ala anhu náà ni tá Ànábì Muhammad sallallahu alaihi wasallam jóyè wá ń bíbẹ́ pé idha dakhala Ramadan, tí oṣù Ramadan bá ti wọlé, níbi ẹgbàá wa Imam Nasa'i, idha dakhala shahru Ramadan, tí oṣù Ramadan bá ti ṣe kíni, tó bá ti wọlé, tó Anabi sallallahu alaihi wasallam wá ní pé futihat abwabul aljannati, pé wọ́n wá sí àwọn ẹlẹ́kùn, àti àwọn ẹlẹ́kùn aljanna kì í sọ̀yọ̀ kan, torí pé futihat mẹ́mbẹ̀ yẹn kíni wọ́n máa ń pè léyìn tad'ifu nìyẹn. Wọ́n máa ní pé tad'ifu tí a máa ń wí lọ́dọ̀ àwọn àfọ̀ ní sọ́rùfù, ó lè jẹ́ tad'ifu fil fi'li aw fil fa'ili aw fil maf'ul, tó jẹ́ pé òun ni wọ́n á máa pè náà ní pé kíni ìṣe takthiru lélẹ́yìn, pé àṣé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí pípọ̀ rẹ̀ ń dá lórí pípọ̀ àwọn bóyá níbi iṣẹ́ yẹn tí wọ́n bá ní pé tawafa Zaidun al-Kaaba, àti mọ̀ pé Kaaba ọyọ̀ kan náà ni Zaidu dá àti nzakọ̀ ẹnìkan náà ni, àṣé tawafa ń bẹ̀ yẹn takthiru fil mada fil fi'li lélẹ́yìn ẹ̀hìn pé tó àṣé ilé Olúwa yóò ń tọ̀ ń pọ̀ níbi ṣíṣe tọ̀wáàfù, ó ṣe méje ni, ó ṣe jù bẹ́ẹ̀ lọ ni. Tó bá kan náà wá ní ta wá ní pé mawwatatil ibilu, tó ṣe rí pé ibi ibẹ̀ yẹn nísìn ó nǹkan tí ń jẹ́ ikú ọyọ̀ kan náà ni, àṣé tẹ̀kísírù tó ṣẹlẹ̀ ń bí bẹ́ẹ̀ níbi fáìlì lórí ẹni tí ó ṣe nǹkan yẹn nọ. Tàbá wá ní kó wa ghallaqatil abwab, ẹ̀hìn tẹ̀rí pé tẹ̀kísírù fil maf'ul lélẹ́yìn ló fi jẹ́ pé kí ni futihat abwabul jannati, tẹ̀kísírù fi kíni fil maf'ul lélẹ́yìn, ìpè wọn wá sí àwọn ẹlẹ́kùn téèyàn náà ń dá lórí pé àṣà àlìjẹ́nà ní àwọn ẹlẹ́kùn. Anabi sallallahu ọba àlekè láti jóyè wa nù al-Qur'an al-Karim. Bákan náà anabi sallallahu alaihi wasallam náà jóyè wa yìí pé kíni ó ní àwọn ẹlẹ́kùn mélòó, ó ní àwọn ẹlẹ́kùn mẹ́jọ. Nítorí bẹ́ẹ̀ wọ́n wá sí àwọn ẹlẹ́kùn tí a wí. Bákan náà ní pé wọ́n ní pé wa ghulliqat abwabun niran aw an-nar, wọ́n wá ti àwọn ẹlẹ́kùn tó jẹ́ àwọn ẹlẹ́kùn náà, àwọn ẹlẹ́kùn kíni àti ẹlẹ́kùn náà náà kì í sọyọ̀ kan, àti wọ́n pọ̀. Nítorí bẹ́ẹ̀ taba wọnú suratu Zumar aya 71, ọba àlekè ọlá ní kí hatta idha ja'uha futihat abwabuha, sẹ́ẹ̀dí pé báwọn wọn ti fi rinlẹ̀ pé àsáwọn ẹlẹ́kùn rẹ̀ kì í sọyọ̀ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, àwọn nǹkan tó pọ̀ ni náà fi ní pé futihat abwabuha, tó ṣe pé àtúnlẹ̀ rí kíra pé futihat abwabuha, wọ́n wá sí àwọn ẹlẹ́kùn yẹn téèyàn ń dá lórí bí àwọn ẹlẹ́kùn yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ mẹ́rin náà ni wọ́n ní pé wa suffidati shayatin, wọ́n wá di àwọn èṣù èṣù, wọ́n wá di wọn mẹ́lẹ̀. Àwọn onímọ̀ wa ní ìpín àlàyé méjì lórí rẹ̀ pé ṣé gbogbo èṣù pátápátá ni? Tó bá jẹ́ gbogbo èṣù pátápátá ni, kí ló tún dé tá a tún rí àwọn iṣẹ́ èṣù, àwọn irinṣẹ́ èṣù kọ̀ọ̀kan nínú àwẹ̀ Ramadan? Àwọn kan fi hàn nípa maradatu shayatin, àwọn tó bá jẹ́ àwọn ògbóǹtarìgì, àwọn tó jẹ́ àwọn bú, àwọn tó lé kókó nínú èṣù, àwọn wọn máa ń dè mọ́lẹ̀ láwọn àsìkò tá à ń wí. Tó gẹ́gẹ́ bí ẹgbàá wa mi sì wá ní kí wa sulsilati shayatin, kí wọ́n ó dè wọ́n ní sẹ́kẹsẹkẹ nu, wọ́n dè wọ́n ní kíni sílísílà nu, wọ́n dè àwọn sẹ́kẹsẹkẹ mọ́ wọn lọ́wọ́ lẹ́sẹ̀ tí wọn ò fi lè ríbi sí àwọn sẹ́ ibú wọn tí wọ́n máa ń ṣe. Tó sì pé àwọn ìyapa ẹnu ọlọ́kùn òjọ̀kan wá wà níbi yẹn, téèyàn mí ni pé èyí tí afẹ́ lè ní pé bóyá ó fi ń súnmọ́ jù òun lèyí tí àwọn apá kan náà àwọn onímọ̀ ní pé àwọn maradati shayatin lélẹ́yìn. Torí bẹ́ẹ̀ ni Imam Ibn Khuzaimah rahimahullahu ta'ala nínú sahihu wọn fi ṣe báàbù fún eléyìn ẹ̀hìn nínú tírà wọn láti fi rinlẹ̀ yìí pé àwọn tán bá jẹ́ kíni, àwọn tán bá jẹ́ èṣù ògbóǹtarìgì nínú àwọn èṣù, òun ni wọ́n máa ń dè mọ́lẹ̀ nínú oṣù Ramadan. Bákan náà wá ní a rí i pé Imam Nasa'i àwọn náà mú ẹgbàá wá tún wá lọ́dọ̀ wọn tó tún ṣe àlékún ẹgbàá wá táwọn wí tí Imam Ibn Khuzaimah fi ṣe báàbù yìí. A rí i pé ìgbà tí Imam Ibn Khuzaimah gbé jáde lọ́dọ̀ wọn, bákan náà Imam Tirmidhi àti Nasa'i àwọn náà gbé ẹgbàá wá yẹn, wọ́n gbé jáde, tó fi wá di pé Ibn Khuzaimah fi wá ṣe báàbù bíbẹ̀. A tún lọ́dọ̀ Imam al-Hakim an-Nisaburi náà tí gbogbo wọn sàn sọ pé idha kana awwalu laylatin min shahri Ramadan suffidati shayatin, wọ́n tún ní kí wa maradatul jinni, tẹ̀tún ní kí wọ́n tún ṣe tàkìdì náà, wọ́n tún sọ pé àti àwọn ògbóǹtarìgì nínú àwọn àlìjánu. Àṣẹ suffidati shayatin, gbogbo ìran shayatin al-insi wal jinni lélẹ́yìn, àti su ọmọ ènìyàn àti su àlìjánu, gbogbo wọn ni wọ́n tún ṣe. Àmọ́ àwọn nǹkan tó ń bẹ pé àwọn náà ní aburú wọn tún ṣe kíni ló gbalé ló gbòde ló nira púpọ̀, torí pé àrí pé gbàdúrà alẹ́ kí min sharril waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. Àmọ́ bíbá yẹn fi wá ní pé kíni wa maradatil jinni, àtàwọn tó ṣe pé maradatil jinni àti wà ń bi eléyìn tẹ́lẹ̀ náà, wọ́n tẹ̀ tún wá fi wọ́n kún bí ìbíbà yìí pé tí wọ́n tún dá wọn.
Haske mai leƙa gidan kowa Afirka TV.
KTV3 tafarkin rayuwa.